Nínú àwọn ọmọ ìyá wa lóbìnrin ni wọ́n ti ń bi mí pé kí n ṣàlàyé ọ̀rọ̀ nípa ohun tá à ń pè ní ọkọ ọ̀run. Ǹjẹ́ ohun tó ní reality ni, àti pé kí ni Islam sọ nípa rẹ̀? A lè deny pé problem tó fara pẹ́ ọkọ ọ̀run yóò sí. Ẹlòmíì á di pé yóò máa sùn, yóò máa lálàá pé wọ́n ń bá òun ní nǹkan papọ̀ lójú oorun. Nígbà tó bá dẹ̀ jí, yóò rápẹrẹ pé wọ́n ṣe bẹ́ẹ̀ ní tòótọ́. Ẹlòmíì, relationship problem ni, bí wọ́n bá ti kọnu sí ilé ní wọ́n pẹ̀yìn dà lọ́la. Ẹlòmíì, bí bá ti ń bá àwọn kan sọ̀rọ̀ lọ́wọ́, nígbà tó bá wù òun fúnra rẹ̀ ni yóò sọ pé wọ́n ti yọ kúrò ní ọkàn mi. Ó affect marriage. Ẹlòmíì á fẹ́ ọkọ, yóò ṣe wàhálà títí kò ní lóyún. Medicine ò dẹ̀ ní rí explain, torí pé míì nínú àwọn case bẹ́ẹ̀, medical issues ni. Nígbà tá a bá wá ń rí àwọn àpẹẹrẹ wọ̀nyí, àbó ń wọnú marriage, wàhálà kan ń ṣẹlẹ̀, ó ń break from time to time, ó ti ń súnmọ́ táwọn ará ilẹ̀ Yorùbá máa pè ní ọkọ ọ̀run. Ṣùgbọ́n ẹ jẹ́ ká redefine ọ̀rọ̀ yìí. Àkọ́kọ́ náà, lẹ́yìn àwa tá a wà nílé ayé ń bì, kò sí àwọn ẹ̀dá ọmọ èèyàn kankan níbòmíì sọ pé kò sẹ́dá bọ́ ọmọ ẹ̀dá èèyàn níbòmíì tí wọ́n ń gbé lọ́run. Látara àìsí lọ́lọ́run ọba ti dá wa, yóò sì padà dá wa padà sínú àìsí. So brother mi, sister mi, I mean sister mi, ẹ lọ́kọ kankan lọ́run. Ohun tẹ́ ẹ ní òun làlìjẹ̀nú tí wọ́n ń pè ní aljinul ashiq. Jinnu ashiq yìí, generally ìyẹn jẹ́ àlìjẹ̀nú kan tí máa possess àwọn èèyàn fúnra rẹ̀. A máa ṣe ọkùnrin náà, ṣùgbọ́n ó common sóbìnrin lára púpọ̀. Àwọn obìnrin ní máa sábà ṣe kíni, ní máa sábà yọ lẹ́nu púpọ̀. Àárò ipò òun lọ́kọ wọn, yóò máa bá wọn ṣe ohun tí ń wò wọ́n. Ẹ̀rí ní fún láti inú Alukur'ani àti àwọn nǹkan tó lè ṣokùnfà àtàwọn nǹkan tó jẹ́ solution. Ká tètè run through it, torí pé mo ní láti lọ start day mi nísìn. Àkọ́kọ́ nínú ẹ̀hún náà ni àwọn àfáà wa, nínú àwọn tí wọ́n sọ̀rọ̀ ní Sheikhul Islam Ibn Taymiyyah wa. Mo rí nínú Majmu' Fatawa wọn wípé àlùjànnú a máa bá ọmọ ènìyàn ní àjọṣepọ̀ púpọ̀. Nígbà tó àfáà fẹ́ ṣàlàyé kílẹ̀ rí wọn, wọ́n ní nígbà tó Ọlọ́run sọ̀rọ̀ nípa àwọn obìnrin àlùjánnà, ó ní lam yatmithunna insun qablahum wala jan, ọmọ ẹ̀dá ènìyàn kankan ò bá wọn sùn rí, bẹ́ẹ̀ làlùjánnà ò bá wọn sùn rí. Ó mì pa àwa tá a wà nílé ayé, àwọn kan ń bẹ nínú wa táwọn àlùjánnà ó máa bá jọ ní àjọṣepọ̀. So ń bẹ bẹ́ẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n kì í ṣọkọ tẹ́ ẹ nípa mọ́ lọ́run. Àlùjánnà kan ní fi ìgbésí ayé yín ṣeré. Kí wá làwọn nǹkan tí máa ń ṣokùnfà àwọn nǹkan yìí? Ó pọ̀ gidi gan. Ẹ já sáré wọlé ọkọ̀ kan láti inú Al-Qur'an. Àkọ́kọ́ náà, Ọlọ́run ọba sọ fún wa, ó ní yá bani Adam, ẹ̀yin ọmọ nàbì Ádámà, la yaftinannakumu shaytanu kama akhraja abawaykum minal jannati yanzi'u anhuma libasahuma liyuriyahuma sawatihima. Ẹ ṣọ́ra kí àṣetánì ó má test yín lọ́nà tó gbà test baba ńlá baba yín Ádámà àti Hawwau, tí ó lé wọn kúrò lálùjánnà. Ọ̀nà wo ló gbà ṣe? Torí pé ó tàn wọ́n débi pé wá já wọn sí ìhòhò. Ìhòhò yẹn, ìyẹn ló jẹ́ ìbẹ̀rẹ̀ problem. Innahu yarakum huwa wa qabiluhu min haythu la tarawnahum. Àṣetáni àti àwọn ọmọ ogun rẹ̀ tí ṣe àwọn ṣàyàtìn, àwọn ń rí yín ṣùgbọ́n yín ò rí wọn. Ibi tí wàhálà wà lélẹ̀ yẹn, ọmọ ìyá wa, gbogbo ẹni tí bá máa ń rìn ní òwò, àbí ẹ máa ń ṣí apá kan ara yín sílẹ̀, gbogbo ohun tí ń jẹ́ ara obìnrin látòkè délẹ̀, ìhòhò ni. Àfojú àtọwọ́tà Nabi sallallahu alaihi wasallam ṣàlàyé fún wa. Ọlọ́run ọba dá yín, ẹ dá púpọ̀ yàtọ̀. Ẹ má jẹ́ àtanra wa o. Ṣe rí àṣàkáṣà àwọn òyìnbó tá a lọ ń kọ́ yìí, wípé torí kéèyàn kan ti síbì kan lẹ̀ lára yín wá ń jọ wá lójú, àṣẹ ẹranko ní òyìnbó náà máa bo ara wọn tẹ́lẹ̀. Ẹ wò wọ́n títí di early 90s, 1900s, kó tó di pé nǹkan bẹ̀rẹ̀ sí ní yí padà. Bẹ́ẹ̀ bá wá bọ́ ara lẹ̀, bí ó ti máa wọ àwọn ẹ̀dá kan lójú nínú àwọn ọmọ ẹ̀dá ènìyàn tó jẹ́ pé wọ́n ní àmúmọ́ra wọn lámójúkúrò, bẹ́ẹ̀ ní ṣe ń bẹnu àlùjànnú náà. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ọmọ ẹ̀dá ènìyàn bá wá bá yín, ẹ lè wípé ẹ ṣe, ẹ lè tì í dànù, ẹ lè ṣe nǹkan kan, ṣùgbọ́n ẹ̀rọ àlùjànnú, Ọlọ́run ọba ń sọ fún wa pé àwa ò rí wọn, ṣùgbọ́n àwọn rí wa. Wọ́n á wá possess ẹlòmíì. Ẹlòmíì ń bẹ, òun kọ́ ni wọ́n possess, ìyá ẹ̀ ni wọ́n possess nínú oyún. Látara àìfi ẹ̀kọ́ Ìsìláàmù tó gbéṣẹ́ ayé wa, kí ni ó máa wá ṣẹlẹ̀? Ọmọ ni ó máa wá dà láàmú. Bọ́mọ yẹn bá ti dàgbà, àwọn ọmọ pẹ́ láyé gan, up to 2,000 years or more. So ọmọ tẹ́ bí tẹ̀ ń wò pé ọmọ kékeré nílé ní àjànú tí wọ́n bí papọ̀ ọmọ ìyẹn lè dúró fógún ọdún kọ́mọ yẹn ó fi mature, because 20 ọdún yẹn bí ọjọ́ 7 àbọ́jọ́ 3 lórí lójú ẹ̀, yóò pé o tó fẹ́ tó jẹ nísìn, á wá di wàhálà sínú ìgbésí ayé ẹlòmíì, kò ní níyànjú mọ́. Apá kan nìyẹn. Ẹ jẹ́ ká máa múra dáadáa. Kódà bá a bá fẹ́ sùn lálẹ́, ẹ má jà á sùn ní òwò yányán. Ká sì má gbàgbé sunna náà Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ kí àwọn nǹkan tá ànábì máa ké: Ayatul Kursi, Qul huwa Allah, kul birabbil falak, birabbin nas àti amana Rasul. Bá ànábì bá kí àwọn nǹkan yìí, yóò tún fi pa ara rẹ̀. Ìfẹ́ kọ̀rọ̀ mi ó pọ̀ jù ni. Ẹlẹ́ẹ̀kejì náà, àwọn nǹkan tí máa ń ṣe sábà bí ẹ̀, òun náà ni ìgbàgbéra nípa Ọlọ́run. Àwọn kan wà, bá ṣe ń ṣe wáàsí kò ní wọ̀ ọ́n ní agbárí tí wọ́n ní mọ́ yí wọn. Bí wọ́n bá ń ṣe wáàsí fún wọn, wọn ò ní gbọ́ láíláí. Wọn kì í ṣèrántí Ọlọ́run rárá.
Ẹlòmíì ó tiẹ̀ yí pé òun ò kírun débi tó wọ́n máa ṣe morning and evening askar. Àwọn nǹkan yẹn ò sí níbẹ̀ lásán. Ọlọ́run ní wa man ya'shu an zikri rahman, gbogbo ẹni tó bá ti wà láyé tí yóò kì í ṣe àsìkáàrù ẹ̀, kò jẹ́ àwọn olùrántí Ọlọ́run bá Ànábì ṣe kọ́ wa. Nuqayyid lahu shaytana, nuqayyid lahu shaytana, a máa appoint àṣeyítánì kan fún, fahuwa lahu qarin, òun ni ó máa bá a jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn. Alqarin, ọ̀rẹ́ kòríkòsùn, ẹni àjọ ń ṣe wọléwọ̀de. Ìyẹn táwọn Yorùbá máa sọ pé ọmọbìnrin míì ó lẹ́gbẹ́, ṣùgbọ́n topic ọjọ́ míì nìyẹn. Alqarin, ẹ ti lálìjànú tí ń bá yín ṣe. Kí ni ó máa bá yín ṣe? Yóò máa whisper sí yín lọ́kàn, yóò máa direct yín, yóò máa control thought yín, a máa fún yín ní unnecessary lust, àwọn nǹkan tí yóò dá ni yóò máa wò yín. Ìyẹn jẹ́ nǹkan ẹlẹ́ẹ̀kejì, morning and evening azkar. Anas bin Malik ń sọ fún wa, ó ní bí Hasan àti Hussein tán ṣe ọmọ ọmọ ànábì tí wọ́n gbẹ̀yìn ẹ̀, bí wọ́n bá fẹ́ sùn lálẹ́, ànábì àwa wí fún ànábì á ní a'udhukuma bi kalimati llahi tamma min kulli shaytanin wa hamma wa min kulli aynin lamma. Bá ànábì bá wí bẹ́ẹ̀ fún ọmọ àwa ní kana abukuma yu'awwidhu biha Ismaila wa Ishaq. Bàbá ńlá bàbá yín ànábì Ibrahim alayhi salam ní tí máa fi ṣọ́ àwọn ọmọ rẹ̀ Ismail àti Ishaq lélẹ̀ ká tó sùn lálẹ́. Ànábì Ibrahim ànábì Ọlọ́run, Ishaq ànábì Ọlọ́run, Ismail ànábì Ọlọ́run, Muhammad ànábì Ọlọ́run, Hasan àti Hussein ọmọ ọmọ ànábì, àwọn eléyìí ni wọ́n lẹ́tọ̀ọ́ sí natural protection jù wá lọ. Ìrun wọn dáa ju tiwa lọ, àdúrà wọn dáa ju tiwa lọ, wọ́n súnmọ́ Ọlọ́run jù wá lọ, bloodline wọn gan àǹfààní bẹ́ẹ̀. Gbogbo bá fira wọn lọ́rùn lẹ̀ tí wọ́n ń ṣàṣkárò ní gbogbo ìgbà, ìwọ èèyàn lásán bíi tèmi báyìí ló jókòó tẹ́ntẹ́rẹ́, ó ní òsín nǹkan kan tí ó ṣẹlẹ̀, mẹ́wàá máa ṣẹlẹ̀ o. Ìyẹn jẹ́ nǹkan ẹlẹ́ẹ̀kejì. Ẹ máa ṣe morning and evening àsìkáàrù yín. Ó lè má ní effect immediately lójú yín, ṣùgbọ́n bí ìgbà téèyàn ń build the muscle ẹ̀ ni, with time ẹ outgrow, ẹ overpower gbogbo tí bá ń bẹ nínú ìgbésí ayé yín. Ẹlẹ́ẹ̀kẹta, eléyìí lè wúwo díẹ̀. Ṣẹ́rẹ́ yín tẹ́ wà addicted mọ́ orin àti celebrity gist nínú yín, ah, subhanallah. Ọlọ́run sọ fún àṣetánì nígbà conversation ń lọ láàrin wọn, kì í ṣe pé Ọlọ́run pa á láṣẹ, Ọlọ́run ọba ń sọ fún ni pé go and try. Ṣe àpọ̀ Ọlọ́run ti ní màá save àwọn tí wọ́n jẹ́ àwọn tèmi, ṣùgbọ́n àwọn tó rí mú nínú tó lè attempt láti ṣe, wastafziz man istata'ta minhum bisawtik, ẹni ó bá lágbára láti incite, láti excite pẹ̀lú voice ẹ nínú wọn, tí ẹlòmíì ó gbọ́ orin tí ó sì di wèrè sígboro, àbí tí ó wà carried away, àbí tí ó máa gbọ́ orin tí ó bára rẹ̀ láwọn ibìkan, tí ó máa imagine all series of things nílé ayé, àwọn nǹkan pleasure, àwọn nǹkan adùn, àwọn nǹkan oríṣiríṣi, ó jẹ́ gbàgbé ogun tí ń ṣẹlẹ̀ lẹ́ environment yẹ. Dream tí ò necessary ni ó máa ní. Iṣẹ́ àṣeyítánì ni, òun ní ń fọwọ́ pa ó ní làákàyè, òun ní ń ra ó níyè, tí ń fi àwọn nǹkan tó lè rí on a normal time tí ń fi hàn tó fi ń wà carried away. Washarikhum fil amwali wal awlad, àṣeyítánì ó máa bá yín participate lórí gbogbo ohun tẹ́ ẹ bá ní lẹ́yìn tẹ́ ẹ bá ti ń wà carried away pẹ̀lú music àtàwọn nǹkan rí báyìí báyìí. A wípé kẹ́ ẹ má listen sí comedy, àyè wà fún nǹkan bẹ́ẹ̀ nínú Islam, ṣùgbọ́n ẹ má wà carried away pẹ̀lú eré púpọ̀ jù tẹ́ ẹ fi wá gbàgbéra. Wa'iduhum, àṣetánì yóò mọ promise yín, yóò mọ whisper yín, yóò mọ ní àwọn ẹlòmíín ṣerú ẹ̀, nǹkan kan ò ṣe wọ́n, yóò náà mọ ní yóò padà repent later, yóò mọ sọ oríṣiríṣi nǹkan sí yín lọ́kàn. Wa'iduhum, yóò máa promise yín. Wa ma ya'iduhum ash-shaytanu illa gurura. Gbogbo àwọn àdéhùn whisper àṣetánì, Ọlọ́run ọba sọ pé irọ́ bá ń sá ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Nínú àwọn nǹkan ẹlẹ́ẹ̀kẹta tá a ṣọ́ra fún, òun ni ká máa wà carried away pẹ̀lú music àbí ká máa gbàgbéra nípa àwọn nǹkan kọ̀ọ̀kan. Now, ìdájọ́ sóní dà bí ò dákọ́ la fẹ́ sọ ń bílẹ̀ ní discussion míì tó wà lengthy nìyẹn, ṣóyé. Ṣùgbọ́n ẹ wo content orin tẹ́ ẹ bá ń gbọ́ dáadáa, ohun tó bá sì ní music instrument bẹ́ẹ̀ bá tí ì lè jìnnà sí tán yányán, ẹ ṣe é mọ níwọ̀n bá. Kò sẹ́ni tí ò kí ní leisure, àsìkò sinmi láyé, ṣóyé. Islam ò mú wa kankan kankan gbogbo gbà kí gbèsè ayé yín ó le. Ẹ̀yin tí nǹkan yìí ti wá ń bẹ lára yín, báwo la ṣe ṣe? Ẹ dákun nítorí tọlọ́hun, ẹ má fi Quran kíké sílẹ̀ o. Nǹkan pọ̀ tí mo lè sọ lórí topic, mo kàn ní kí n brief yín níwọ̀nba ni. Ṣùgbọ́n ká di ẹrù ẹgbẹ́, ibẹ̀ yẹn kọ́ ni solution wà. Nígbà tí wọ́n bá di ẹrù ẹgbẹ́ lé yín lórí, tẹ́ ẹ lọ gbé iṣẹ́ rí pé àlìjẹ̀nú mi lẹ́ ń gbìyànjú àti appeal sí ni, ipa rẹ̀ gan lè mọ́ ká àlìjẹ̀nú tí ń bẹ lára yín. Owó kan gba tẹ́ ẹ bá gbé fún, yóò máa fi ṣara ní yóò bá máa fi yín rẹ́rìn ní tiẹ̀. Ẹ̀yọ́ ọmọ ìyá wa, Islam kọ́ wa ní ẹ̀kọ́ kọjá ká tún wá gọ̀, àgbọ́dọ̀ gọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí. Kí Ọlọ́run ọba kó dákun, kó ṣàánú wa, kó ṣamọ̀nà wa. Ẹ má jẹ́ ká kó sínú àwọn nǹkan tí yóò dá. Ẹ jẹ́ àṣà àsìkárù wa. Àwọn ẹlòmíì wà tó jẹ́ pé ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ àti ṣe rúkìá fún wọn. Gbogbo ẹni tá a ṣe rúkìá fún kọ́ lọ̀rọ̀ ẹ̀ yanjú. Gbogbo àni máa ń sọ fún yín o, n tó dáa jù náà ní ká prevent wàhálà kó tó di pé yóò ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run ọba àlekí ọlá fún wa ṣe kò ń gẹ́. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.